Àlejò Ọba, Àlejò Ọba Part 2. Welcome back to my YouTube channel, Yorùbá TV. Tí ẹ bá part 2 movie, ẹ like, ẹ subscribe, ẹ sì drop orúkọ rẹ favourite actor àti actress ní the comment section. In this movie preview, a máa sọ fún yín nígbà tí part 2 máa jáde, kí ló ṣẹlẹ̀ ní part 1 àti ìgbà tí ó ṣe ṣe kẹ́ ẹ máa expect part 2 sinimá yìí. Jẹ́ sinimá tí ó dùn tí àwọn àgbààgbà òṣèré sì kópa nínú rẹ̀. Ibẹ̀ láti rí Péjú Ògúnmọ́lá, Yínká Quadri, Fẹ́rànmi Ọ̀yálọ́wọ́, Àbẹ̀ní Àgbọ̀n, Kùkùté àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Sinimá yìí sọ nípa Ọba Adéfíòyè àti Àbẹ̀bí ìyàwó rẹ̀ ṣẹranko ṣènìyàn. Fún ẹ̀yin tẹ́ ẹ̀ tí ní àǹfààní àti wo sinimá yìí, ẹ lọ sí ìkànnì Ẹlẹ́dàá TV kí ẹ lọ́ọ́ wò níbẹ̀. Ẹ jẹ́ ká sọ díẹ̀ fúnra wa nínú sinimá yìí. Àbẹ̀bí jẹ́ alágbára obìnrin tó sì yọ Ọba Adéfíòyè àti àwọn aráàlú rẹ̀ ní inú ọ̀fìn. Eléyìí fà á tí àwọn aráàlú fi gbé ọlá fún Àbẹ̀bí àti ọmọ rẹ̀. Bákan náà, kò sí ohun tí Àbẹ̀bí béèrè lọ́wọ́ kábíyèsí tí kò ní í ṣe fún. Ó ṣe débi pé ó gba oyè ìyáálé fún Àbẹ̀bí. Eléyìí dùn olórí àgbà, àmọ́ kò sí nǹkan kan tí ó fẹ́ ṣe. Lẹ́yìn ọjọ́ díẹ̀ ni ọmọ rẹ̀ Adépégbà sọ̀rọ̀ pé wọ́n gbọ́ lẹ́nu àwọn olóyè tí wọ́n ní pé tí ọba bá wàjà, Adéwálé tí ń ṣe ọmọ ìyàwó ni kí wọ́n fi jẹ ọba, tí ó jẹ́ àbúrò fún Adépégbà. Eléyìí ló fà á tí ó fi tọ ọ̀rẹ́ rẹ̀ lọ, tí ó sì lọ́ọ́ rò fún pé wọ́n ti ń yan òun mọ́ ẹbọ. Eléyìí fà á tí ọ̀rẹ́ rẹ̀ fi mú rin ìrìn àjò tí wọ́n sì ró òun náà lágbára. Wọ́n jẹ́ kó yé olórí yìí pé ìyàwó rẹ̀ tí ń ṣe olórí Àbẹ̀bí kì í ṣe obìnrin lásán, pé ṣẹranko ṣènìyàn ni. Ibí yìí ni apá kìíní sinimá yìí parí sí. Ohun tí a máa retí ní apá kejì sinimá yìí ni pé jẹ́ agbára wọn ká Àbẹ̀bí? Kí ni ó gbẹ̀yìn Adéwálé àti Adépégbà? Ta ni ó sì padà jẹ ọba lẹ́yìn tí kábíyèsí papòdà? Bákan náà, kí ni ó gbẹ̀yìn olórí Àbẹ̀bí? Gbogbo eléyìí ni ẹ máa retí ní apá kejì sinimá yìí. Bákan náà, ó ṣeé ṣe kí sinimá apá kejì sinimá yìí jáde ní oṣù yìí sí oṣù tí ó ń bọ̀. Ó dìgbà kan náà.